Ẹ ti gbogbo wa láti mọ̀hún tí àwọn tẹ́ ń pè lọ́ba yín tó ti jù ú lẹ̀, tó ti jù ú lẹ̀. Ìkíní, ẹ jẹ́ ká rò báyìí pé ohun tó fún àwọn Fúlàní lórí ọ̀fẹ́, wàláì tàláì súnmọ́bìláì làsíláwà, ìrọ̀rùn náà fi wọlé Yorùbá o. Ìrọ̀rùn, ìrọ̀rùn. Bó bá mú wọn báyìí lọ́sàn gangan, tọ́lọ́pàá bá rìn sásìkò, wọ́n á tú wọn lẹ̀. Mo ní wọ́n jó ṣọ́ọ̀bù èèyàn ní Adó Èkìtì, ó ń fọwọ́ sọ̀yà pé we go tell you say we hold Nigeria. Nàìjíríà ń gẹ́gẹ́gẹ́ lọ́mọ Yorùbá ò fẹ́ jáde nínú ẹ̀ yìí. Ẹ̀já àrò báyìí gẹ́gẹ́ bí a ti fi sí mi lọ́kàn láti sọ síta. Ènìyàn kọ́ ilé, ilé àkọ́gbé, ó ti wà nú ẹ̀ láṣàálẹ́ láwọlé sùn. Ẹ̀yin àtàwọn ọmọ yín àtàyà ní gbogbo yín ẹ ti dúró lódìdé, lójijì lẹ́dẹ́dẹ́ gbèrò òkúta gbòò lórí ilé. Ẹ dákẹ́, ẹ sọ̀rọ̀. Òtútù tó ìṣẹ́jú kan tójú mi gbòò, ẹ dákẹ́, ẹ sọ̀rọ̀. Bó ṣe máa jù lọ nìyẹn. Ṣùgbọ́n tó bá ju ẹyọ kan, tẹ́ jáde síta pé ta ló ń ju òkúta sínú ilé yẹ, nínú kó sá lọ, ọkọ sọ wípé ẹ má bínú, ó ṣe èṣì ni. Ẹ fòye gbé. Ìgbà tí àwọn Fúlàní ju òkúta sórí òrùlé wa, àwọn tó jẹ́ bàbá, àwọn tó jẹ́ àgbàlagbà, àwọn tó jẹ́ ọba nílẹ̀ Yorùbá ṣe náà dákẹ́ tán wò náà. Òun la fi rí tí wọ́n ju òkúta sí wa lójoojúmọ́ náà wọlé tán pọmọ ológo wa. Ó ti pẹ́ tá a ti ń pariwo kẹ́ ẹ tó mú kí àwọn Ọbásanjọ́, Tinubu, Ọ̀ṣọ́bà, Ṣèyí Mákindé, Àkàndé, Fáyẹmí, kẹ́ ẹ tó mú Tinubu ní Tinubu ti sọ wípé àwọn wọ̀nyí fẹ́ kó wọnú oko, kó wọnú gbogbo ìgbẹ́ wa láti gbàkóso, láti lé wa dànù. Ìgbà tó ti jòkúta ẹ̀ kan, táwọn àgbààgbà lè Yorùbá ò lè ké káì mọ́ wọn, táwọn ọba wa gan tún lọ ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ wọn lọ́hùn fún owó. Ṣé mọ̀ pé ìgbà kan, bí a ti gbàgbé, tẹ́ ẹ bá gbàgbé gbàgbé o, tí Olúwo jáde síta wípé òun máa kó àwọn ọba kan lẹ́yìn láti lọ bẹ Buhari nítorí ìbú, nítorí tani, nítorí olóyè Ìgbòho. Òwe lẹ́ṣí ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣí òwe. Wọ́n ní tọ̀rọ̀ bá sọnù, òwe la fi ń wá. Ibi tẹ́ ẹ ti máa mọ̀ wípé kòkòrò tí ń jẹ̀gbá wa, ìdí ìgbà ló wà. Àwọn tí ń ṣe Yorùbá, Yorùbá náà ni. Èmi á máa sọ pé we don't have problem with Fulanis, we don't have problem. Wàláì tàláì, tó bá ní ẹ̀yà tí Fúlàní bẹ̀rù jù ní ilẹ̀ Nàìjíríà wọ̀nyí, Yorùbá ni. Ṣùgbọ́n àwọn tó jó lórí yín ní òde òní, wọ́n ti tà wá. Àtìjẹ́ta tẹ̀tẹ̀ pariwo, wọ́n ti gba ọ̀nà express Ìbàdàn o, Ìbàdàn sí Ìjẹ̀bú Òde, wọ́n ti wà ní Ìlọrin o, ilẹ̀ Yorùbá náà ń bọ̀, àwọn ISWA ni, àwọn bandit ni, àwọn herdsmen ni. Ọba mélòó lẹ rí nílẹ̀ Yorùbá kó dìde síta kó sọ̀rọ̀? Tàbí àwọn àgbààgbà mélòó? Àwọn tó jẹ́ àwọn àgbààgbà lẹ́kìtì, election náà múra. Àwọn tó jẹ́ àwọn àgbààgbà lọ́ṣun, election náà múra, torí ibi táwọn ó ti rí owó. Báyìí ọmọ Yorùbá bá sọnù, kò kàn wọ́n. Ṣe rí ogun tá a fẹ́ gbé ti Fúlàní, ó dára, ṣùgbọ́n Ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Ẹ ṣe já gbógun ti àwọn akútilétà ẹ̀hànnà, àwọn tẹ́ ẹ fi jẹ ọba, àwọn arúgún ọmọ tí ìran wọn ò so èso rere fún ìran Yorùbá. Nígbà táwọn yẹn ti rí i pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tútù, nígbà tó ti rí i pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n dákẹ́ rọ́rọ́rọ́rọ́ bí omi àmù. Bàbá 80 years, 90 years tó sì ń bẹ̀rù ikú, tọmọ 35 years dẹ̀ jáde síta, ọmọ 20 years jáde síta pé bóun bá máa kú kóun kú, Yorùbá nation gbẹ́dọ̀ dúró, pé Yorùbá gbẹ́dọ̀ ní òmìnira. Ẹ gbọ́, ta ló ń ṣe wá nínú àwọn méjèèjì? Ṣé àwa là ń ṣe ra wa ní àbí Fúlàní? Ta ló fẹ̀dí wa síta? Àwọn wo la kó tilétà? Arúgún ọmọ Yorùbá, ó tó àkókò, ẹ jẹ́ á tètè dìde. Ẹ fi àwọn ọba yìí ṣe sáǹpù. Kí ni iṣẹ́ wọn láàrin wa? Lọ́sàn-án mo lórí ọ̀fẹ́ àti ṣàlàyé ìtàn tí bàbá àti tèmi pa fún mi, ojúṣe àwọn ọba nílẹ̀ Yorùbá. Kò possible ń sì kí bàbá mi máa sọ ìtàn ilẹ̀ Ìgbò fún mi tàbí kó máa sọ ti Ghana. Ibi abínilẹ̀ ní í ṣe. Ojúṣe àwọn ọba ní ìgbàanì. Orú bí a ṣe bọ́ sí ọdún tuntun ní January 1st, àwọn bàbá yẹn máa gbé ifá janlẹ̀. Bó ni ọdún yìí ó ṣe rí fún ìlú yìí, ohun tó bá yẹ kó ṣe wọ́n á ṣe é. Lẹ́kìtì wa ń bíbà tó bá ní wọ́n ń ṣe ọdún ìjẹṣu, ọba ló kọ́kọ́ máa gbọ́ síta tá a jẹṣu, tá a ṣe ìwúre fún ìlú, kí ìlú ó túbà, kí ìlú ó túṣẹ́. Tẹ́ bá ní kábíyèsí nǹkan bá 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 ń bọ̀, wọ́n á tètè ṣe kíni. Kí ni ìwúlò àwọn ọba tòde òní? Kí ni ìwúlò àwọn àgbààgbà tòde òní? Wọ́n lágbà kì í yájú, àgbà kì í yánu, ojú làgbà ń yá, àgbà yí yánu. Kí ni ìwúlò títí wọn nínú ipò tí àwọn Yorùbá, àwọn bàbá wa ìgbàanì tó tó àwọn àgbàlagbà sí? Wọ́n rí àwọn àgbàlagbà gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n, gẹ́gẹ́ bí olóye, gẹ́gẹ́ bí ẹni tó súnmọ́ Ọlọ́run pẹ̀lú làákàyè. Náà fi ní wípé àgbà kì í wà lọ́jà kó rí ọmọ tuntun ó wọ́. Wọ́n tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn wípé àgbà kò sí ní ìlú, ìlú bàjẹ́. Àgbà ò sí ní ìlú, ìlú bàjẹ́. Wọ́n ní baálé ilé kú, ilé dahoro. Ẹ já wá bracket ẹ̀, àgbà ò sí ní ìlú, ìlú bàjẹ́. Tágbà bá wá wà ń lù tí ìlú bá wá ń bàjẹ́ kọ́, kí ni ká pè é? Ṣé ká sọ wípé àwọn àgbààgbà tó wà wọn capable ni, wọn kún ojú òṣùwọ̀n, tàbí ká sọ wípé wọ́n kàn dàgbà, wọn dánú? Lára àwọn tẹ́ ń pè lágbàgbà ilẹ̀ Yorùbá ló ti sọ wípé ìjẹ́ Nàìjíríà ti tòun ó ṣe pàtàkì sóun ju ìjẹ́ Yorùbá lọ. Ọbásanjọ́. Ohun tí mo rò ní pé ó yẹ kí gbogbo ọmọ Yorùbá jí láàárọ̀ kùtù, ẹni máa túra ẹ̀ sí ìhòòhò, ẹ máa fún lépè pé àdàbí tí ò bá jata, tí ò bá jẹyọ Yorùbá. Ìtẹ́jọ́ di mímọ̀ fún wa pé nígbà tó ń lọ sílé ìwé, bàbá ẹ̀ ò rówó ilé ìwé san, kíní kan Baptist School l'Abẹ́òkúta. Bàbá ẹ̀ fi sọ̀kò sílé ṣọ́ọ̀ṣì ni. Àwọn ṣọ́ọ̀ṣì yẹn ló tọ́ dàgbà. Ọbásanjọ́ ló di ẹ̀hànnà sí ilẹ̀ Yorùbá lẹ́nìí. Àwọn èèyàn ní kí n má dárúkọ wọn, máa dárúkọ wọn, máa dárúkọ wọn. Kọ́lọ́run tètè palẹ̀ wọn mọ́ pé wọ́n ní wá lára, wọn à jẹ́ kí Yorùbá orí ayé gbé.
Àyọjú ràn náà, ìran Yorùbá ò yọjú ràn. Níbi tọ́lọ́run dá wa sí láwà, níbi tọ́lọ́run dá wa sí táwà, ibẹ̀ làwọn Fúlàní ti wọlé tọ̀ wá, wọ́n dẹ̀ káwọ́ gbéra, wọ́n dẹ̀ ń wòran. Ẹ wá wo Èkìtì lẹ́nìí, àwọn new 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 set of armed robber that call themselves a politicians, tó bá ń lọ with full security. Ọ̀sán yẹn mo wá ní tó wọ́ndà nígbà tí mo lórí ọ̀fẹ́ àti jáde sí títì pé so àwọn people yìí mọ the right thing to do and they are refused to do it. They know how to secure their own life. Ẹ̀mí àwọn ọmọ ìlú, bó bá lè kú kó kú, bó bá lè yá kó yá, òjò péwé kókò. Ọbásanjọ́ ni, Tinubu ni, àwọn ọba ilẹ̀ Yorùbá ni. Àìsàn tó ń jalẹ̀ Yorùbá mẹ́ta ni: àwọn ọba, àwọn olóṣèlú, pẹ̀lú àwọn tẹ́ pè láwọn àgbààgbà. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló dàgbà tí ò dánú. Ẹgbọ́n náà, bàbá 80 years tó sì ń lé owó kiri, kí ló tún fẹ́ fowó ṣe? Majority of them at age of 24 years náà ti wà nínú owó, náà ti wà nínú ìgbádùn. Ẹ béèrè lọ́wọ́ Tinubu, ṣé ìyá Mọ́gàjí tà ó tà ju ọjà lọ ni tí ìyá Mọ́gàjí fi wá di billionaire, tó jẹ́ wípé ogún tí ìyá Mọ́gàjí fi lẹ̀ ní Tinubu kó? Yorùbá náà ní gbogbo wọn gùn náà fi gòkè. Yorùbá tó gùn tó fi gòkè ọ̀hún, Yorùbá ọ̀nà wa gbógun tì lẹ́nìí. Ẹni tó tún dìde fún mẹ̀kúnnù, tọ́lọ́run mi tún gbé dìde fún mẹ̀kúnnù, ẹ̀ tún ní kí kán mu. Ọmọ Adéyẹmọ, mo ti sọ fún yín lánàá gẹ́gẹ́ bí ohun Ọlọ́run tí mo gbọ́, Adéyẹmọ kọ́ lẹ̀ ń bájà, Ọlọ́run lẹ̀ ń bájà. Bàbá yẹn dẹ̀ sì ń wò yín ràn ni. Tó bá dé, àwọn ènìyàn yẹn á bá yín káàánú. Bí Ọlọ́run bá dé sí Ọbásanjọ́, gbogbo àgbáyé á bọ́ Ọbásanjọ́ káàánú. Ẹ̀yin Èkó tẹ́ ẹ sọ wípé jàgàbá jàgàbá, tí ìbínú Ọlọ́run bá dé, ẹ bá Tinubu káàánú. Àtọ̀ṣọ́ba ni, àtàkàndé ni, àti Ìbíkúnlé Amósùn ni, àti Fáyẹmí ni. Mo ti sọ fún yín, olú Ọlọ́run bọ̀. Tẹ́ ẹ sọ Yorùbá di yẹpẹrẹ, Yorùbá àpèwáwò àná, Yorùbá àgbàràdá tí ń fúnni lára pé gbà lọ́dà. Bàbá mi pa ìtàn kan fún mi pé kòkó tó ń gbè ní Ghana, ilẹ̀ Yorùbá náà ti mú lọ. Àwọn Ògbómọ̀ṣọ́, àwọn Ṣakí, àwọn Ṣakí, àwọn Ògbómọ̀ṣọ́, tó fi dé Ìbàdàn, dé Ìjẹ̀ṣà, Ilé Ìṣà, àwọn ọmọ Ọbọ̀kún, àwọn ọmọ Ògèdègbé, agbógungbòrò àti gbẹgbẹ lójú ogun. Ghana now is largest cocoa producer in Africa. Ọ̀dọ̀ wa ń bíbà náà ti mú lọ. Àwa lọmọ gbàràdá, ọmọ gbàràdá tí wọ́n ń tọrọ àrà káàkiri náà. Ọmọ gbàràdá àná tí ń fúnni lára àdá pé ìwọ náà ẹgbà ẹ lọ dálé, ẹ lọ lúbọyá, ẹ lọ dá ilé, ẹ lọ dá ilé. Ọmọ gbàràdá àná tí ń tọrọ àrà kiri, ṣé kìí ṣe ìtìjú ńlá ni? Láti wákàtí ọwọ́ ẹ lọ, wọ́n máa béèrè gbogbo ọwọ́ ọmọ Yorùbá ká pátápátá pátápátá láì ní kù pé kí lójúṣe àwọn ọba tá a ní tó pọ̀ bẹ́ẹ̀ yan rìn tí ò wúlò fún wa yìí. Láyé àtijọ́, torún tó ṣẹlẹ̀ bá ṣẹlẹ̀, ọba á ti pe gbogbo àwọn ọba, àwọn ọdẹ ìlú, àwọn ọdẹ tí máa wá kankan ṣe sí, wọ́n á ti ṣèwádìí lọ́tún, ṣèwádìí lósì. Ókè, àwọn àlejò ọ̀ràn tó fẹ́ máa wọlé yìí, bóyá wọ́n á yanlẹ̀ fún wọn ni, bóyá wọ́n á ṣe tọ̀hún ni, wọ́n á ṣe, wọ́n á ti mọ tó fẹ́ ṣe. Ṣùgbọ́n àwọn ọba tó ní òpin àwọn ọdẹ, àwa yìí ti lọ sọ́dọ̀ àwọn ọdẹ tẹni gbogbo tẹ̀ ń wá kiri ó ń bẹ lọ́wọ́ àwọn. Ṣùgbọ́n tí àwọn ọba yìí ò bá fún wọn láàyè, àwọn ló máa polè wájà, àwọn ló tún máa polóko wá mu. If I always say that we have problem with kings, torí pé wọn àwọn náà fẹ́ jóúnjẹ olóṣèlú gẹ́gẹ́ bí àṣà tán máa ń dá pé national cake, national cake, àwọn náà fẹ́ cut national cake títí wọn. Ni mo fi ní pé ẹja bí wọ́n léèrè, kí lójúṣe àwọn ọba? Thank God mo ti ní Prince David Ọmọ́táyọ̀, ọmọọba nìyí. Ẹ bá wa bí wọ́n léèrè sà pé kí ni ojúṣe àwọn ọba nílẹ̀ Yorùbá? Ṣé mẹsáyà wa ni wọ́n ní? Ṣé mẹsíjà aráàlú lọ́ba ní? Ṣé alábòjútó ọba ní ọba ní ilẹ̀ Yorùbá ni? Gẹ́gẹ́ bí adìyẹ ṣe ń ràgà bo ọmọ rẹ̀, kí ni iṣẹ́ wọn tá a fi lọ́ba tó pọ̀ bí yanrìn etí òkun? Ṣùgbọ́n tá a sọ wípé àwọn chairman local government ti gbàgbára lọ́wọ́ wọn. Bàbá yẹn sọ fún mi lọ́sàn-án wípé ìgbìmọ̀ àwọn ọba lásọ di ìjọba, àjọ àwọn ọba. Ọba ní í ṣe ìdájọ́ láyé àtijọ́, ọba ní tòlú láyé àtijọ́. Ṣùgbọ́n àwọn tòní ti gbé kọ̀lọ̀kọ̀lọ̀ orí wọn, igbe orí wọn fún kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ́, torí owó, torí ipò, àtẹnujẹ ti gba iyì orí àwọn ọba wa. Bàbá mi pa ìtàn kan fún mi. Àwọn pálásì ọba márùn kan wà nílẹ̀ Yorùbá tó jẹ́ wípé tó bá fẹ́ wọ̀ ọ́, àjẹsára tó ti máa jẹ́. Ṣùgbọ́n lónìí, gbogbo àwọn pálásì yẹn ló ti di comedian session. Irú wa ògìrì wa ló kù. Bàbá mi sọ pé láyé àtijọ́, kó tó rí ọba nígboro, torí mo rántí pé nílùú ibi tẹ́mi ti wá, nígbà tán bá ṣe ọdún ìjẹṣu, lọ́ba ìlú wa máa ń jó níwájú palace. Tó bá dẹ̀ ti jó níwájú palace, tó bá ti wọlé, tí ò bá jẹ́ pé o ní kankan náà ṣe nínú palace, àti rí ọba máa le. Ṣùgbọ́n lóde òní, ọba ti ń jó sàṣùṣe, ọba ti ń lọ party, ọba ti ń gbé olóṣó kiri. Wọ́n ń yẹ̀yẹ́ Yorùbá lójoojúmọ́. Ẹ wá ní kí Fúlàní ọmọ wá. Wọ́n ti wádìí wa dáadáa, wọ́n ti wádìí wa. Àwọn tó máa fowó mú, wọ́n ti fowó mú wọn. Àwọn tó máa fẹ́ oil block tì mọ́lẹ̀, wọ́n ti fọ́ oil block tì wọ́n mọ́lẹ̀. Wọ́n ti gbàgbé pé àwọn gangan náà ní oil block yẹn o. Fúlàní tí wọ́n á ń kó lé wọn lọ́wọ́. Jẹ́jẹ́ láròjinlẹ̀ o. Àwa tá a fẹ́ kàn ṣe, àwa tá a nígbàgbọ́ nínú ìfọ̀kànbalẹ̀ Yorùbá, àwa tá a dẹ̀ mọ̀ pé lódútọ́ àti lódodo Yorùbá yẹ Ọlọ́run máa gbà fún wa. We must do something tó máa mi gbogbo wọn, tá máa fi mọ̀ wípé a ò ṣe mọ́ lórí ohun tá à ń kọ, pé game wọn ti dópin nínú ayé wa, torí pé wọ́n gbà pé ohun tí àwọn bá ṣe, àṣegbé ni. Somebody like Aláàfin Ọ̀yọ́ gbà pé ohun tó bá ṣe nílẹ̀ Yorùbá, àṣegbé ni, tó dẹ̀ máa jìyà kó tó kú. Kò ní kú bọ̀rọ̀, ó máa jìyà kó tó kú, torí ilẹ̀ Yorùbá ń kégbe fóró ẹ̀san. Òun ló fi Fúlàní jẹ sẹ́ríkì torí owó, torí oil block. Ẹ̀ta ògo Yorùbá, ẹ sọ Yorùbá sínú hílàhílo, ẹ sọ Yorùbá di aláìnífọ̀kànbalẹ̀ lórí ìní wọn.
Ẹ̀yin náà dẹ̀ ń fẹ́ ìdùnnú Ọlọ́run. Ṣé ó possible ṣá? Bíbélì wípé ká má rí, ká má rí ni a ó lè wà nínú ẹ̀ṣẹ̀, ká ní kórè ọ̀fẹ́ pọ̀ sí. Onímọ̀fí ní pé ẹja béèrè lọ́wọ́ àwọn ọba yẹn, kí lójúṣe ọba? Ọ̀pọ̀lọpọ̀ ọba míì wà ní palace, ó kàn ní pé tóun bá ti sùn, tó ń jí, tó ń dẹ̀ jẹun, tó ṣeré lọ sọ́dọ̀ gómìnà, tí gómìnà kí ẹ brown envelope lé lọ́wọ́, kó dẹ̀ padà wálé. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn believe pé ojúṣe wọn nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ nínú ọba Yorùbá lẹ́nìí, ó believe pé tó ń bá ti jẹ́ ọba yẹn tán, fashion bẹ̀rẹ̀, fashion parade, kán lè mọ̀ pé owó wà, kán lè mọ̀ pé aṣọ wà. Ojúṣe títí ẹni yẹn. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ nínú àwọn ọba yẹn lónìí, tó bá gbọ́ ẹ́ nílẹ̀ Yorùbá, ó ti fòfẹ̀, ó dàbújá. Ni mo fi ní pé ó yẹ ká bi wọ́n léèrè. Àwọn brọ́dà wa, àwọn mọ́mì wa tó jáde, wọ́n jó di mímọ̀ fún wa pé France ti lọ́ba rí, wọ́n cancel ẹ̀ ní. Germany ti lọ́ba rí, wọ́n cancel ẹ̀ ní. Bóyá àwa náà máa cancel wọn tí wọn bá ti ní ojúṣe tán ń ṣe, tí ò bá ti ní ọ̀nà tán ń là tán ń rìn, tí ìran Yorùbá fi ń tùbà tó ti ń tùṣẹ́. Bí Fúlàní ṣe wọlé tó pa Yorùbá lọ́tún, tó pa Yorùbá lósì, tí wọn bá ti rí ọ̀nà àbáyọ, so kò yẹ ká lọ́ba mọ́, kò yẹ ká lọ́ba mọ́, torí tí bá gbé ní tí gbé ní lèèyàn ń túṣe. Ọmọ Yorùbá, ẹja béèrè lọ́wọ́ wọn, ìyẹn tàwọn ọba. Ẹ wá bá mi béèrè lọ́wọ́ àwọn Afẹ́nifẹ́re, àwọn Afẹ́nifẹ́bi, àwọn Afẹ́nifẹ́kúfẹ́nifárùn. They make Sunday Igboho popular than us. Ẹ ti gbàgbé pé àwọn Afẹ́nifẹ́re ló sọ bẹ́ẹ̀. They make Sunday Igboho popular than us. Ayọ̀ Adébánjọ ló sọ bẹ́ẹ̀. Kẹwàá bá wa bí wọ́n léèrè pé kí ni ìtumọ̀ restructuring. Wọ́n ní àwọn tó ń bá wọn sọ̀rọ̀ o, méjì nínú wọn wà ní London. Bẹ́ẹ̀ dẹ̀ rí, òfò lómi ẹ̀fọ́ ṣe, òfò ní gbogbo wọn máa ṣe gbẹ̀yìn. Gbogbo ẹni bá ti dúró, tó bá ti lé òmìnira Yorùbá, ò ní bọ́ sí. Òfò lómi ẹ̀fọ́ ṣe, ewé ata ìtata pọ́n bọ́n gbèrú wọn sínú billions of naira, wọ́n máa tòṣìkú ni. Ilẹ̀ Yorùbá máa mú wọn, ilẹ̀ Yorùbá máa mú wọn. Àwa kọ́ náà gbógun tì ilẹ̀ Yorùbá ní wọn ò ní ìsinmi. Wọ́n sọlẹ̀ Yorùbá di aláìmọ̀ọ́ṣe níwájú Ọlọ́run. Wọ́n wá jẹ́ kí ilẹ̀ Yorùbá máa mú ìkorò jáde. Wọ́n wá jẹ́ kí ilẹ̀ Yorùbá máa mú ìkorò àti ìpayín kékeré jáde lójoojúmọ́. So gbogbo àwọn tó jẹ́ àgbòfọ́ wọn, tẹ́ ń bá wọn pariwo restructuring káàkiri, ẹ kú àdánù títí yẹn, ẹ kú òfo, torí ọmọ rí igbá ìrídìí jókòó ni. Àwọn bàbá yẹn wípé ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé, ara rẹ̀ ló máa fi nà. Gbogbo ẹ̀yin tẹ́ dídì tẹ́ sọ wípé òmìnira yóò lẹ̀ Yorùbá ò ní í ṣe, ẹ bá wa bí wọ́n, àwọn Afẹ́nifẹ́re, pé kí ni ìtumọ̀ àtúntò, pé ṣé ohun tó ti kú, ṣé èèyàn lè máa tútò bí? Ìkejì, ṣé ohun tó ti expire, ǹjẹ́ èèyàn lè sọ di ọ̀tun ní ti restructuring? Torí àmọ́ nígbà tẹ́ sọ wípé ẹ̀yin la ṣojú aráàlú, ẹ̀yin la ṣojú aráàlú, táráàlú dẹ̀ sọ fún yín pé a fẹ́ Nàìjíríà mọ́, we want our own Yorùbá nation, tẹ́gbà jáde síta tó jẹ́ pé ohun tó máa mú owó wọlé sápò yín lókùn tẹ́ ń sọ. Ẹ̀rí pọ́ máa lè ní gbogbo ẹ̀yin tẹ́ wà láfẹ́nifẹ́re yẹ, ọmọ àlè ayé òun àtọ̀run ni ẹ kàn dàgbà ní ẹ̀ dánú, torí ìkà ọ̀tá Yorùbá ni ẹ dàgbà ẹ̀ dánú o. Ẹ burú gan lénìyàn. Ẹranko nínú ènìyàn ló yẹ ká máa pe majority àwọn tó pera wọn ní àgbààgbà ilẹ̀ Yorùbá.
Wọ́n ṣojú, wọ́n àṣẹyìn. Ẹ rí gbogbo wọn, ẹ rí gbogbo wọn. Fìlà Awólọ́wọ̀ náà máa dé, fìlà Awólọ́wọ̀, ṣùgbọ́n oró inú wọn ju tejò lọ. Ìyá mi, ọmọ Àtàlàbí, you are welcome. Oró inú wọn ó ṣe kíní, ó ju ti ejò, ó ju ta kéèké lọ, ó ju ti paramọ́lẹ̀ lọ. Ẹ ti wá sọ Yorùbá di omi adágún náà o. Ẹ ti sọ Yorùbá di omi adágún o. Yorùbá ò lọ síwájú, Yorùbá ò lọ sẹ́yìn. Nínú omi adágún dẹ̀ rèé, àkekèé máa wọnú ẹ̀. Nínú omi adágún rèé, ọ̀pọ̀lọ́ máa wọnú ẹ̀. Nínú omi adágún rèé, èèrà máa wà ńbẹ̀, táwíyí máa wà nú ẹ̀, ejò máa wà nú ẹ̀, taníṣẹ́kọ́ máa wà ńbẹ̀. Yóò wà dúró, omi yẹn yóò wà dúró, kò ní ṣe é mu, kò ní ṣe é wẹ̀, kò ní ṣe é fi ṣe oúnjẹ. Ibùsẹ̀fùgẹ́ ènìyàn ò ní dùn, kò ní ṣe é súnmọ́, torí á ti máa rùn. Ṣé ẹ rí i pé Yorùbá ti ń rùn? Wọ́n lè rí i torí pé ọ̀rọ̀ Yorùbá ò kàn wọ́n. Yorùbá ti ń rùn nígbà tó jẹ́ pé ayé wa wà lójú kan ni. Yorùbá ti ń rùn nígbà tó pé wọ́n ti há Yorùbá mọ́ gágágágá, wọn jẹ́ kóhun rere ó wọlé. Wọ́n ti ti bọ́dà wa, kì í ṣe ní kì í ṣàná. A bag of cement is now 4,200. Gbogbo elephant cement, this one cement, wọ́n ti eradicate, wọ́n ti gbé gbogbo cement wa, gbogbo industry wa, wọ́n ti kó wọlé ọwọ́ ọfà, ọwọ́ Dangote. Wọ́n wá sọ Yorùbá sí kólóbó. Yorùbá wá wà bí aláìsí mọ́. Àwọn ọba tó fẹ́ sọ̀rọ̀ gan-an, tẹ́ bá ti rántí pé àwọn first class ọba yẹn wà lókè tó sọ pé kí ló fẹ́ sọ yẹ, wọ́n á pa wọ́n lẹ́nu mọ́. Ìlú wa bẹ̀rẹ̀ sí ń bàjẹ́. Láyé ìgbà kan, lọ́nà oko ọ̀dọ̀ wa lọ́hùn, more than 24 miles, a máa ń fẹsẹ̀ rìn pẹ̀lú ẹrù lórí tí ò sí kankan tó máa tó bá gbọ́ wẹ́rẹ́ nínú igbó, àwọn ẹran ìgbẹ́ ló kọjá. Ṣé èèyàn tún lè rìn léni? Wàá ní ọmọdé yìí, tó bá ti di ìdájí ọ̀la, wàá sáré lọ sóko fọ́ọ̀ṣì jẹ́ o, kòkó tá wò, kòkó tá a bá yẹ kó lọ sá ti dà. Ẹlòmíì, mo rí ọjọ́ tó jí mi ní aago 4 ìdájí tí mo lọ tí mo bọ̀, tí nǹkan kan ò ṣẹlẹ̀. Ṣé a tún lè ṣe lénìí nílẹ̀ Yorùbá? Ṣé ó tún ṣeé ṣe lónìí ní ilẹ̀ Yorùbá? Láyé ìgbà kan tó orú bá mú, àwọn ìyá wa gbé ẹní fún wa, àwa tẹ́ni síwájú ilé. Ó ní ọjọ́ kan tó gbàgbé mi síwájú ìta, ìta onímọ̀sùnmọ́jú. Gbà tí àkùkọ ìdájí kọ ni mo ṣe tají níbi tí mo sì síwájú ilé. Ṣé èèyàn tó lè dánrọ́ ẹ̀ wò lénìí? Ẹni rẹ lọ. Èé àti ṣe tílẹ̀ Yorùbá bàjẹ́, tí Fúlàní tó jẹ́ wípé ẹrú wa ni wọ́n tẹ́lẹ̀, tí wọ́n á ṣe wá bí ọṣẹ ṣe ń ṣojú, táwọn bàbá wa dẹ̀ ń wòran. Àwọn bàbá yín tó jẹ́ wípé owó owó nìkan náà ń wá kiri, ó yẹ ká bi wọ́n léèrè. Ṣé mọ̀ pé àwa tá a gbé ìbò pọ̀, kí ni ìtumọ̀ restructuring? Kí náà fẹ́ restructuring? Ṣé ohun tó ti kú náà fẹ́ restructuring ni? Àbí wọn ò mọ̀ pé Nàìjíríà ti kú láti 2014? Ṣé wọn kàwé débẹ̀ ni? Àbí ìkànnà, àbí Sátánì kan dàmọ́mọ́ rán wọn sí ilẹ̀ Yorùbá láti palẹ̀ Yorùbá lẹ́kún ni? Ó yẹ ká bi wọ́n léèrè ọ̀rọ̀ o. Ó yẹ ká bi wọ́n, àtọba àtàwọn àgbààgbà àtàwọn olóṣèlú, ó yẹ ká bi wọ́n léèrè. Àwọn tó jẹ́ pé wọ́n á fowó wọn lọ ra màálù, wọ́n wá pe Fúlàní tó yá wa máa bàbá mi tọ́jú ẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ wípé tó bá ti pe Fúlàní ẹyọ kan wọlé, tó bá máa padà lọ́lú ẹ̀, tó máa bí 10 máa kún.
Ẹ já bi wọ́n léèrè, ṣé ohun tó kú, ṣé a lè fi wé ohun tó sùn ni? Ṣé ẹni tó sùn, ṣé a lè fi wé ẹni tó kú? Mi tí ì rí náà kí ènìyàn kan lọ sí kó lọ sí chemist, kó ní, "Ẹ jọ̀ọ́, mo fẹ́ ra oògùn paracetamol, ẹ jọ̀ọ́, èyí tó bá ti expire ní kẹ́ fún mi o. Oògùn ẹ̀jẹ̀ ni mo fẹ́ rà, ferrous, ẹ jọ̀ọ́, eléyìí tó bá ti expire ni mo fẹ́ rà." Wọ́n á wò pé a ṣẹ́ni ṣó wà òkè ṣá, ṣé kìí ṣe pé atẹ́gùn ti fẹ́ sí lọ́pọlọ tó ní pé eléyìí tó ti expire lòún fẹ́ rà? Ìyẹn ni pé gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó bá sì ń dárúkọ Nàìjíríà, wọ́n wà òkè o, wọ́n wà òkè rárá o. Oògùn tó ti expire náà fẹ́ lọ rà ní supermarket o, ní chemist o, wọ́n wà òkè o. Atẹ́gùn ti fẹ́ wọn sí wọn lọ́pọlọ o. Torí tí atẹ́gùn ò bá fẹ́ sí wọn lọ́pọlọ, wọn ò ní máa pariwo Nàìjíríà nígbà tí wọ́n pè Nàìjíríà ò so èso rere fún ìran Yorùbá. Ẹ bá wa bí wọ́n léèrè, kí lójúṣe wọn? Kí lójúṣe wọn? Kí lójúṣe ìwàláàyè wọn tí ìran tí a ní wọn? We have so many professor, doctor, chartered accountant, engineer tán nímọ̀. We have lot. Yorùbá produce pastor more than Israel. We produce Afa, Sheikh more than Jerusalem. Àwọn tó mọ fá wọn pọ̀ rẹpẹtẹ. Ẹgbọ́n sí gbogbo wọn wúlò fún wa ní. Ṣé ènìyàn máa lọ́kọ́ lé kó máa fọwọ́ kó mí? Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ìran Yorùbá wípé àyè lẹ́ni ní mùsùlùmí kíkan, èyí ṣe tí Yorùbá ń mú kíkan lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, tó jẹ́ wípé kì í ṣe iye àwọn tó jáde ló padà wọlé láì l'accident. Wọ́n kàn ń gbé wa bí ẹni gbègbè lọ́jà, wọ́n kàn ń gbé wa bí ẹni gbègbè, wọ́n gbé wa bí ẹni gbègbè, wọ́n gbé wa bí ẹni gbègbè. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ wọ́n káwọ́rọ̀, òṣèlú ló ká wọn lára. Màmá, ẹ fi Dangote lẹ́ẹ̀jẹ́ kó máa rà lọ. Refinery tó ń kọ́ yẹ, ó ń bá Yorùbá kọ́ refinery ni, ó ń bá Yorùbá ń kọ́ refinery. Mark my word, ó ń bá wa kọ́ lẹ̀ ni, torí àtàwọn tó tà fún, àtàwọn tó tà fún, àtòun tó rà á, ilẹ̀ máa mú wọn, ilẹ̀ ó máa mú wọn, ilẹ̀ gẹ́gẹ́gẹ́ máa gbèjà ara ẹ̀. Àdúrà wa ìdájí, àdúrà wa ìdájí ọ̀la nìyẹn, ó kù díẹ̀. Ilẹ̀ n ta máa gbà ládùúrà láàárọ̀ la nìyẹn. Ìwọ ilẹ̀ Yorùbá, dìde kó gbèjà ara rẹ. Á bá ilẹ̀ sọ̀rọ̀ lọ́la. Ó kù bí ìṣẹ́jú 4, a máa bá ilẹ̀ sọ̀rọ̀ o. Kí ilẹ̀ kó dìde kó gbèjà ara rẹ̀, torí pé a lè yàn gbogbo àwọn ọba tẹ́ ń rí ẹ. Bàbá Aláàfin Ọ̀yọ́ ń ṣe bẹbẹ wèrè ní Aláàfin wèrè, kì í ṣe Aláàfin Ọ̀yọ́. Ẹ lọ wò bí ìlú Ọ̀yọ́ ṣe rí. Ó dìgbà tí Aláàfin eléyìí tó wà mẹ́ẹ̀ bá kú kọ́ Ọ̀yọ́ tó gba deliverance, kọ́ Ọ̀yọ́ tó Ọ̀yọ́ gan olo Ọ̀yọ́ tá gan olómìnira. Àwọn ìka ènìyàn, àwọn arúgbó ènìyàn, àwọn ọmọ akótilétà. Òun lèmi fi máa ń sọ wípé ẹja bí wọ́n léèrè.
Odùduwà, Odùduwà, Odùduwà tá à ń pera wa lé ní ọmọ Odùduwà, ọmọ Odùduwà, ọmọ Odùduwà. Iṣẹ́ wo l'Odùduwà yẹn ṣe fún ìran Yorùbá tí orúkọ ẹ̀ ò fi parẹ́ dèní? Ó ṣáà máa ní nǹkan tó ṣe tí gbogbo ìlú tẹ́lẹ̀ decide pé kò yẹ kórúkọ ọmọkùnrin yìí ó parẹ́, kò yẹ kórúkọ bàbá yìí ó parẹ́. Iṣẹ́ wo ló ṣe? Ẹ bi wọ́n léèrè, ṣé iṣẹ́ tó ṣe làwọn ń ṣe lénìí? Àwọn ìka ènìyàn, ẹ jájọ́ foyé gbé o, torí pé Fúlàní ti sọ̀kù ẹyọ kan sí orí òrùlé wa. Ìgbà tó rí pé àwọn bàbá ìwà ò sọ̀rọ̀ náà fi ń wọlé bó ṣe wù wọ́n. Àwọn Fúlàní tó ń kó wọn wọlé, wọ́n ti rí wípé Yorùbá, oh, the Kábíyèsí did not support them, all their governor did not support them, all the olóṣèlú no dey for their back, so we can do whatever we like. Òun lè rí tó ń ṣẹlẹ̀ yìí, òun lè rí tó ń happen lọ́wọ́lọ́wọ́. Gbogbo ọmọ Yorùbá, àwọn bàbá yẹn ti tà wá lọ́pọ̀, wọ́n ti tà wá lọ́pọ̀, torí nínú òwe Yorùbá ni wọ́n ní ìgbà tá a bá fi wé, ìgbà tá a bá fi lólúwa lọ́wọ́ kì í fọ́. Àwọn ilé ti jẹ́ yẹ abeg, if na money bring am. Òun lẹ máa rí tọmọ Yorùbá kan bá fẹ́ du ipò, àkọ́kọ́ ló máa wojú rere àwọn Fúlàní. Ojú rere àwọn Fúlàní ló kọ́kọ́ máa wá. Kí ló dé? Ṣé wọ́n dá Yorùbá pé kí Yorùbá sí ẹrú ni? Ogun tá a ní ni àwọn tó jẹ́ gẹ́gẹ́ bí olórí wa. Mo ti sọ fún gbogbo ọmọ Yorùbá nígbà kan rí pé there is nothing like Afẹ́nifẹ́re again. Document àwọn Afẹ́nifẹ́re, bàbá Abraham Adésànyà nígbà tó ń lọ, ó ti gbọ̀n pẹ́pẹ́pẹ́, ó ti gbé dání. Gbà tó dẹ̀ dé ọ̀run, ó ti hand over ẹ̀ fún bàbá Jeremiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Àwọn eléyìí dáńdáwì ni wọ́n, ẹrú olóṣèlú dáńdáwì ni wọ́n, oníjẹkújẹ kọ́nà, torí pé wọ́n ń ṣe bàbá rere. Ṣé bàbá tó rí wípé ikú gbé ọmọ òun dání tó dẹ̀ sátẹ̀yìn ní ká pè ní bàbá gidi, tí ó ti gbàgbé ọjọ́ ọ̀la? Bí ó ní yẹ pé òṣìkà gbàgbé ọ̀la, ó gbàgbé ọjọ́ àti sùn. Rántí ẹlẹ́dàá rẹ nígbà èwe rẹ. Wọ́n ti gbàgbé ọ̀la. Bàbá mi dókítà, ẹ ṣáà ń dọ́gbọ́n dọ́ọ̀jì mi. Amúlùdú of Oroland, májẹ́ ó bàjẹ́ of Oroland. A mọ àwọn tó yẹ lóyè, a mọ àwọn tó jẹ́ ojúlówó ọmọ. This man, nígbà tá à ń ṣe rally kiri, ó dìde ní ìlú ara ẹ̀. Ọba wà ń bẹ̀ o, olówó ìlú yẹn ní wèrè wèrè onírọ́ irọ́ labí yìí. Kí lórúkọ ẹ̀ o? Orúkọ ẹ̀ máa ń sápá mi lórí. Minister of information, irọ́ labí, ìlú ẹ̀ ló ti jáde o. Gbogbo wọn yẹn pátápátá kán tó jáde láyé, wọn ara rè. Àní ilẹ̀ Yorùbá máa jà, ó máa jà, torí pé lójoojúmọ́ náà fún ilẹ̀ yẹn ní ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ tí òun jẹ, wọ́n fún ilẹ̀ Yorùbá lójoojúmọ́. Tó bá tẹ̀ jẹ́ ẹran ni àbáni tó dáa, ẹ̀jẹ̀ ènìyàn tó dẹ̀ mọ̀ pé èèwọ̀ ló jẹ́ fún ilẹ̀ Yorùbá, ó máa jà. Orúkọ Minister of Lai Muhammed Àtúrọ̀tà, Chief Àtúrọ̀tà of Yorùbá land. Àwọn ọmọ àlè ààrẹ wa nìyẹn, àwọn ọmọ àlè àárín wa nìyẹn. So ó tó àkókò fún wa láti dìde ká bi wọ́n léèrè pé ohun tí ẹ̀ ń pè yìí, restructuring, ẹjọ́ ẹja mọ̀ túmọ̀ ẹ̀. Restructuring, ẹja mọ̀ túmọ̀ ẹ̀. Òun nìkan ló lè mú wa tá a bá ti rí wọn gẹ́gẹ́ bíi pé ajá ń gbó, dìgbòlugi ajá ni wọ́n, tó ń bu onílé, tó bu àlejò jẹ.
Ẹ̀rọ ayé Yorùbá bí Yorùbá ò lè sùn kó tàkàkà, Yorùbá ò lè jí ní, kò lè wà nílé ara ẹ̀ kó ní ìfọ̀kànbalẹ̀. Tí wàá ń bá lù, mo sì ń lọ ṣe vigilante o, group by group ni o, tí ò ṣẹlẹ̀ rí lánàá nígbà ayé bàbá títí wa. Àwọn ti ṣọ́ wa, wọ́n ti rí wa wípé a lẹ́ni lẹ́yìn. Ìgbòho nìkan ló jáde síta. Gani Adams tó yẹ kó jáde síta, "I have 5,000 ọmọ ogun Ìbàdàn, I have 2 million ọmọ ogun in Ondo and Ekiti, I have 10 million ọmọ ogun l'Ékòó." Aláàfin Ọ̀yọ́ ti kíwọ́ ẹ̀bọnú aṣọ ọ̀lọ̀, ó ti pa á lẹ́nu mọ́. Abẹ́ ti gbàgbé kó sọ wípé Aláàfin nìkan ló lè ṣígun fún Ààrẹ Ọ̀nà Kakanfò. Ibi tí Gani ti jàre wa nìyẹn, pé ẹni tó yẹ kẹ́ ẹ dojú ìjà kọ nìyẹn. Kẹ́ ẹ lè mọ̀ pé nǹkan ti ṣe Yorùbá jìnnàjìnnà, kẹ́ ẹ mọ̀ pé Yorùbá ó ti fara kóhun tí tó pọ̀ nínú ìnira, tó dẹ̀ jẹ́ wípé àkókò rèé láti ṣàtúnṣe rẹ̀. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Yorùbá máa gòkè o. Ẹ ṣáàjà gbẹ́kẹ̀lé Ọlọ́run. A máa gòkè, a máa gba ilẹ̀ ní wa. Àìgbà kàtà lọ́wọ́ akitì, ẹnìkan ìgbàlè bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Àìrè ló máa rẹ́yìn oko, òṣìbàtà ló máa rẹ́kì odò. Àwa la máa lékè wọn, torí pé ìkèké ni máa ń lékè igi. A ó lékè gbogbo wọn láṣẹ Èdùmàrè. Àwa la máa lékè wọn, a sì jáwé olúborí. Ọ̀run kó gbé wa borí gbogbo wọn. Àwọn ìka ènìyàn tí ò fẹ́ kí ìran Yorùbá kó ní ìsinmi, wọn fẹ́ ká lọ́jọ́ ọ̀la. Ìlú bámúbámú lèmi yó, èmi ò mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Ọlọ́run máa mú wọn o. Daddy àti mummy, ipa wo lẹ̀yin fẹ́ kó? Torí ohun tá a bá ṣe lénìí yóò dìtàn bó dọ̀la. Ẹ̀yin lérò pé Yorùbá ò ní lọ. Àgbọ̀nrín èṣí lẹ́ ń jẹ lọ́bẹ̀, àgbọ̀nrín èṣí old school. Báwọn ọmọdé òní ṣe ń sọ pé old school làpẹ́ ìbẹ̀lẹ̀ ìwà. Yorùbá máa lọ, Yorùbá ń lọ. Ó ti ṣúọ̀jù pé Yorùbá ń lọ. Àwa náà àní dákẹ́ àdẹ̀ ní nísìmì ọ̀ǹtí tá a bá gba Yorùbá nation. Tá a bá wá gba Yorùbá nation, ojú wo lẹ fẹ́ kán máa fi wò yín? Kí lẹ fẹ́ ká sọ nípa titi yín? À ń sọ nípa Ọbásanjọ́ lénìí pé mọ̀dàrú ni. À ń sọ nípa Ọbásanjọ́ lénìí pé olórí ọmọ àlè Yorùbá ni. À ń sọ nípa Ọbásanjọ́ lénìí pé òun gangan ní igi ọ̀rọ̀kọ̀ tí ń da omi àlàáfíà ilẹ̀ Yorùbá rú. À ń sọ nípa ti Tinubu lénìí pé odidi state kan ló kó ní ìgbèkùn. Kí lẹ fẹ́ kàn sọ nípa titi yín? Kí lẹ fẹ́ kàn sọ nípa titi yín? Torí ọjọ́ kan ń bọ̀ tágbà ó dé, tolúwa rẹ̀ yóò kẹ́rù sí kòtò. Kí lẹ fẹ́ ká sọ nípa titi yín? Ipa wo lẹ̀yin gan kó ní fún ìgbédìde ilẹ̀ Yorùbá? Ṣé kìí ṣe pé ẹ̀ ń pakún? Àwọn kan wà wọ́n lórí ọ̀fẹ́, torí pé wọ́n lórí ọ̀fẹ́, wọ́n wà l'Amẹ́ríkà, wọ́n wá ń sọ̀kò ìbànújẹ́ sí orísun wọn lé. Ẹ mọ̀ pé àwọn yẹ wọ́n ti gbàgbé àtúbọ̀tán, wọ́n ti gbàgbé àtúbọ̀tán, wọ́n ti gbàgbé àtúbọ̀tán. Kábíyèsí Olódùmarè. Ìnílárí kò sẹ́ni tó mọ̀lá o. Kí gbogbo wa mọ̀ yẹn dájú pé ìnílárí kò sẹ́ni tó mọ̀lá. Bẹ́ẹ̀ dẹ̀ rí, ọ̀la ènìyàn ló ṣe pàtàkì jù. Ọbásanjọ́ ti ń rò pé ìran Yorùbá ò lè dìde láéláé. Ó yẹ àga mọ́ bàbá Jeremiah Ọbáfẹ́mi lídìí, ó yẹ àga mọ́ Abíọ́lá lídìí, wá jókòó sórí àga o. Ẹ̀san ògbóògùn.
Ẹ̀san máa ké. Ọdún ẹ̀san láwa yìí tí ẹ̀san máa ké lórí àwọn aṣebi ìran Yorùbá. Ọdún ẹ̀san láwa yìí tí aṣíwájú wọn yóò dèrò ẹ̀yìn. Ìjà máa tẹ̀síwájú. Àwọn bàbá wa ìgbàanì, wọ́n ní wẹ́rẹ́wẹ́rẹ́ nìkan jẹlé, wẹ́rẹ́wẹ́rẹ́ nìkan jẹlé. Àìfọjọ́ kan bọ́ bí bọ́ ọmọ tó rù, àìfọjọ́ kan bọ́ ọmọ tó rù. Àdàbí tó bá jẹ́ pé àwa kọ́ la nílẹ̀, ṣùgbọ́n tó bá jẹ́ pé àwa la nílẹ̀ yìí, we are going. Ọlọ́run dẹ̀ máa fún wa ṣe lágbára Ọlọ́run. Yes, Yorùbá wuyì ló wù mí. Ìnílárí ọ̀la ń bọ̀ wá dára lágbára Ọlọ́run. Ọ̀la wa dáa máa dára, ṣùgbọ́n kọ́la ènìyàn tó dára a máa ṣiṣẹ́ fún ni sà. Ohun rere yìí fẹ́ kàn ṣe òun, mo ti sọ ní gbogbo láìmọye ìgbà. Ohun rere kì í fẹ́ kàn ṣe òun. Ènìyàn ló máa sọ wípé mo fẹ́ ṣe rere. The only way, the hard way. Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo ni Yorùbá fẹ́ rí ilé ayé gbé, láàfẹ́ máa ṣẹrú nílé ká tó máa ṣẹrú lájò, a gbọ́dọ̀ ní òmìnira wa. We are not one. We are not part of Nigeria. We are Yorùbá people. Ní ilẹ̀ tó ṣàn fún wàrà, tó ṣàn fún oyin, yóò dára fún wa. Àtèmi àtẹ̀yin, a ó rí àánú Ọlọ́run gbà, a ó rí àánú Ọlọ́run gbà. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ má gbàgbé, aláàfẹ́ ṣe exercise book láti lè máa fi ṣe awareness káàkiri. We want to beat all these politicians. Sticker, a fẹ́ ṣe sticker. I personally need your support for that. Káwa náà jáde kárí nǹkan fáwọn ènìyàn kán lè mọ̀ pé lóòótọ́ lódodo Yorùbá dé, kán lè mọ̀ pé lóòótọ́ lódodo, no going back, no going back. Àwa la nílẹ̀, ilẹ̀ bàbá wa ní, àwa la nílùú. Ogún ba ogún tí àwọn bàbá wa fi lé wa lọ́wọ́ ni. Our land did not belong to Fulani, it belong to us, and we will take it back láṣẹ Èdùmàrè. Oorun ayọ̀ lẹ́sùn o lágbára Ọlọ́run. A ó ti ríra nídàjí. Ẹjọ́ ìwà láàárọ̀ kùtù ọ̀la 5:15 nídàjí. Ẹjá máa rojọ́ wa nǹkan tó ní kálukú wa bá gbàgbọ́ láàárọ̀ kùtù. Ẹjá máa ké pé títa ríro là ń kọlà, tó bá jiná tán ní dẹwà ní doge. Ṣé ẹ ti rí bí tí ìjì ti jà rí tó dominú àgbọn nù? Ìjì kì í jà kó dominú àgbọn nù làwọn bàbá wa máa ń wí. Ẹpọ̀n àgbo wa tó mì kó lè já. Òkò tó ní kálukú wa bá ti gbàgbọ́, ẹ̀já máa pè é. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ilẹ̀ Yorùbá yóò gbé wá o, kò ní gbé ọ̀dàlẹ̀. Thank you, God bless you all. Ọmọ lóore o.